Àwọn ẹgbẹ́ pèdèpèdè nípìnlẹ̀ Plateau tí orúkọ wọn ń jẹ́ ẹgbẹ́ Ajiyop, eléyìí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn gbóhùnsáfẹ́fẹ́ kí wọ́n wà ní abẹ́ umbrella ẹgbẹ́ yìí, àwọn ló pété pèrò láti ṣe àbẹ̀wò sílé Elégbèdé Màsílẹ̀ ní ìlú Àkàrè. Lásìkò tí wọ́n fẹ́ kúrò nílùú Ìpòbẹ́, ojú ayọ̀ kan ló ṣú. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹgbẹ́ náà ń béèrè pé báwo la ṣe rìn, nítorí ọ̀nà tí ó lọ sí ìlú Àkàrè ó dà ká má sọ míì. Síbẹ̀síbẹ̀, ìṣe ni wọ́n gbéra ìrìn àjò yìí látàrí tó ti wà ní ìpinnu wọn pé kò gbọ́dọ̀ yẹ lásìkò yìí, torí pé àsìkò àti wọlé ìwé òun ló kù sí dẹ̀dẹ̀. Olóògbé ò sí láyé láti ṣe ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀, ṣùgbọ́n díẹ̀ tí àwọn ọmọ ẹgbẹ́ Ajiyop mú nínú àpò ara wọn ni wọ́n ní àwọn ṣetán láti lọ́ọ́ fi ràn olùgbọ́ rédíò àti tó tún pèsè orí ètò tí gbogbo ayé dámọ̀ káàkiri, Elégbèdé Màsílẹ̀ Bàbá Òkìkí Lákàrè. Iṣẹ́ ńlá lóko ìdí ọ̀pẹ o. Ọ̀nà Àkàrè náà bàjẹ́ débi pé àwọn pẹ́pẹ́yẹ tó ń ṣeré lórí títì níbi adágún odò kalẹ̀ sí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìjìyà. Àwa pàpà mórílé ilé Elégbèdé Màsílẹ̀ nílùú Àkàrè, ibẹ̀ gangan la wà yìí. Ẹgbẹ́ Ajiyop wọlé, wọ́n kí àwọn olóògbé, bá wọn kẹ́dùn. Aya olóògbé wà ní ìkàlẹ̀, àwọn ọmọ olóògbé náà wà ní ìkàlẹ̀ níbi tí ìfọ̀rọ̀wérọ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní lọ lẹ́sẹẹsẹ. Lásìkò tó ń sọ̀rọ̀, olóyè Athanase Adéyẹ ó gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé nípa ohun tó mú wa débí, bó ṣe ní ìpinnu tí a kò láǹfààní àti wá nígbà tí olóògbé náà lọ, ṣùgbọ́n tó jẹ́ pé ìsìn la gbéra ìrìn àjò láti wá kàn sí wọn. Lásìkò tí àkọ́bí olóògbé ń sọ̀rọ̀, Òkìkí Elégbèdé, àkọ́bí olóògbé, ló bá iléeṣẹ́ wa sọ̀rọ̀. Ẹgbẹ́ láyé tó ṣe fún ìdùnnú ẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́ náà tí wọ́n láǹfààní láti ronú kan àwọn tí wọ́n sì wá lẹ́yìn ikú bàbá àwọn.
Àwọn wá dọ̀ wá lónìí lọ́tí wọ́n ṣe àbẹ̀wò lípe ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ sí bàbá wa lé líjẹnu àkàlọ̀ dánkọ́ wọn wá lónìí lọ́tí wọ́n ṣe àbẹ̀wò. Mo sì ń dúpẹ́ lọ́dọ̀ fún wọn fà nítorí wọ́n ṣeun.
Ààrẹ fún ẹgbẹ́ Ajiyop, olóyè Athanase Adéyẹ, ló nawọ́ ẹ̀bùn náà lé àwọn ọmọ náà lọ́wọ́ níbi tí wọ́n ti gbà wọ́n lámọ̀ràn wípé kí gbogbo àwọn ọmọ wọ̀nyí kí wọ́n ṣe fi ilé ẹ̀kọ́ sílẹ̀, kí wọ́n gbìyànjú àti lọ. Ọ̀tọ̀ lèrò tí ẹgbẹ́ Ajiyop mú láti ọkàn rẹ̀ wá pé òun fẹ́ ṣe, ọ̀tọ̀ lèyí tá a tún bá nílé Elégbèdé Màsílẹ̀ tí ọmọ rẹ̀ kan ti ṣe tán láti fi ilé ìwé sílẹ̀ pé òun ò lọ mọ́. Wọ́n gbà wọ́n lámọ̀ràn pé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kó gbìyànjú láti tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ ẹ̀, nítorí pé adìyẹ kì í kú ká dẹ̀yìn ẹnu. Níparí ohun gbogbo, ààrẹ ẹgbẹ́ náà ṣe àlàyé lọ́pọ̀lọpọ̀ fáwọn oníròyìn tó wà níbẹ̀. Bákan náà lákọ̀wé àgbà ọ̀gbẹ́ni Asaba Alábí Adéoyè ó gba ọ̀rọ̀ sọ láti sọ díẹ̀ nípa ohun tó fa sábàbí àbẹ̀wò náà tí wọ́n ṣe wá sílé olóògbé Elégbèdé Màsílẹ̀ nílùú Àkàrè.
Wíwáyà wa bí lónìí lè láti wá ṣe ìtanijí, láti wá mú ọ̀kan àbí èjì láti fi ṣe ìbánikẹ́dùn Elégbèdé Màsílẹ̀ nípa iṣẹ́ takuntakun yóò ṣe lérí à ń pèsè rédíò àti ìdúróṣinṣin nínú ẹgbẹ́ àti sísọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú. Irú ọ̀nà ẹ̀wọ̀n kò gbọ́dọ̀ kú ká sọ kẹ́lí bóyá iṣẹ́ ti parí, iṣẹ́ yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ nítorí ohun ó ti ṣe sílẹ̀. Bí ọ̀nà bá dé, bí iná bá dé Akáre lónìí, wọ́n wọ̀ nínú àwọn yé ń gbèjà ìlú ká ń sọ ìhun jẹ́dọ̀kẹ́ wọn. Àwa yà jẹ́ òṣìṣẹ́ rédíò ní pàtàkì, àwa yà jẹ́ ọmọ ẹgbẹ́ Ajiyop Kétu ní Àjáwẹ̀rẹ̀ ní àti rédíò olókìkí ìlú Ìpòbẹ́ àlékà papọ̀ bí kọ̀tẹ́ tó ń kàn ká wá ní pàtàkì ọmọ ẹ̀yẹ ń ná iléèwé bá tẹ̀ débi èrò kàlàwà rò kan débi àmọ́ ọmọdé náà yé ná iléèwé kòṣó nìkan ṣo kòṣó ní méjì oníkan ṣo làwa sì tún rẹ̀ wọ́n bí. Ìyẹn jẹ́ kẹ́lí àwọn yẹn ń wò wá àbí àwọn yẹn ń gbọ́ wá, àwọn náà kọ́ tó gbé ìgbésẹ̀ sọkẹ́lí ọmọdé náà kò gbọ́dọ̀ fún léèwé náà nítorí ó ní èmí ìdàgbàsókè yé kò sí ọ́ lè ba débì kan yé ikú jàgbà bójí ọmọ ẹ̀wọ̀n bá kàwé gbogbo ibi yé wọ́n nérò kẹ́lí oko akárẹ́lí bí iye ọ̀dẹ̀ àbí ìdàgbàsókè ọ̀dẹ̀ lẹ́kọ̀ọ́ Àjáwẹ̀rẹ̀ àti Àjáwẹ̀rẹ̀ àti Ìpòbẹ́ mọ́kànlí àwọn débẹ̀ ká kọjá ibẹ̀. Ìyẹn jẹ́ kẹ́lí iléèwé lílọ pọ̀ ṣe bẹ̀rẹ̀ yìí gbogbo ọmọdé wọn yóò wọ̀ yé wọn gbọ́dọ̀ tẹ̀síwájú náà léèwé, òbí wọn kó má yọ wọn kó náà léèwé torí ìwé là ń kà kan fún jóníyàn, ìwé là ń kà kan mọ̀ ní kiri ẹni jẹ, ìwé là ń kà kan fún jẹ́ aṣíwájú.
Aya olóògbé náà sọ̀rọ̀ láti fi ìdùnnú àti ayọ̀ wọn hàn nígbà tí wọ́n rí àwọn pèdèpèdè tó yọjú wá sílé olóògbé.
Bàbá kú, bàbá sì tọ́ kù, mo dúpẹ́ lọ́fọ́ Ọlọ́run pàtàkì àpàkóso méjì mo tí wọ́n lè sọdún ẹ̀pẹ́, àmọ́ ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀ṣẹlẹ̀ ló fa iná fún un débi lónìí. Orí adé gbogbo yín pápátá mo kí yín, ẹ ṣeun fún yẹn alọ̀lí bí ẹ lónìí. Mo dúpẹ́ fọ́lọ́run fọlí pé bàbá wọn kú, ẹ ṣe àbẹ̀wò, ẹ wá bí ẹ wá wò ni bẹ́ẹ̀ sì ń bọ̀, ẹ kò wá lọ́sàn pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run wọn Ọlọ́run lè kẹ́ṣe ẹ̀ mú dání kọ́ ṣe Ọlọ́run ọ̀pẹ lẹ́yìn náà.
Ìpè tí wàá lọ sọ́dọ̀ gbogbo àwọn èèyàn tó ń jẹ àǹfààní kan àbí èkejì Nínú ọ̀rọ̀ tí Elégbèdé Marcellin ń sọ sórí àtẹ́gùn láti bójú àánú wo àwọn ọmọ rẹ̀, ní pàápàá jùlọ èyí tí ó ṣetán nínú àwọn ọmọ náà láti tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ ẹ̀. Kásùmù Ṣọlá tí ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.